Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The chairman of the National Population Commission, Nasir Kwarra, has announced plans to conduct Nigerian Population and Housing Census in 2025, nearly 2 decades after the last census in 2006. He made this known during the 2024 anniversary of the Nairobi Summit on the International Conference on Population and Development held in Abuja today. The announcement came 18 years after Nigerian last census in 2006, despite the United Nations recommendation for countries to conduct population counts every 10 years. However, previous attempts to hold the census in 2023 were postponed under the administration of former President Muhammadu Buhari, while the delay was attributed to the desire to let the incoming administration take ownership of the process. Also, he noted that Nigeria's inability to conduct timely census had hindered progress in advancing sexual and reproductive health rights, eliminating gender-based violence, and promoting inclusivity. In the meantime, the House of Representatives today has confirmed Lieutenant General Olufemi Oluyede as the substantive Chief of Army Staff. This followed his screening yesterday by the Joint Committee on Defense and Army. The committee chairman, Babajimi Benson, submitted the report during the plenary and urged the House to confirm Oluyede, a prayer granted at the session presided over by the Deputy Speaker of the House, Benjamin Kalu. In another development, the Controller General of Customs, CGC Adewale Adeniyi, has authorized the sales of seized petroleum motor spirits, PMS, to Yola residents in Adamawa State at a subsidized rate, with proceeds remitted to the Federation account. In a statement from Custom PRO, this follows a recent seizure of the petroleum products by operatives of the Operation With Wind in Adamawa Taraba region. The national coordinator of the Operation With Wind, Controller Hussein Ejibunu, said the idea will alleviate the impact of subsidy removal in the state, even as he commended Adeniyi and the National Security Advisor Nuhu Ribadu for their support. He said the products intended for illegal exports were confiscated through intelligence and surveillance operations, significantly easing fuel scarcity in the region. On the foreign scene, more than 10 people have been killed and many others are feathered after heavy rains caused landslides in eastern Uganda. The Uganda Red Cross Society said today that at least 13 bodies had been recovered after landslide completely buried 40 homes in 6 villages of the mountainous district of Bulabuli the previous night. Image on local media so showed huge swaths of falling earth covering the land in the village of Mazugu, about 5 hours drive from the capital Kampala. Videos and photographs shared on the social media purported to show people digging the survivors in the village of Kimono. The Uganda Red Cross Society said the rescue effort was continuing, but the death toll was likely to rise. In the world of sports, Nigerian Super Eagles dropped 8 places in the latest men ranking released by the Federation of International Football Federation, FIFA. FIFA released the latest men ranking on its official website today. The 3 times African champions, who were previously ranked 36, now occupy 44th position. The Super Eagles also dropped from 4th to 5th position in Africa. The West African drew 1 and lost 1 of their 2 outings in the month of November, while Morocco maintained top position in Africa, while Senegal, Algeria And Egypt in the second, third, and fourth position respectively. And that ends the Carnival Radio news update. Thank you so much for listening. You can listen to us live via www.canvamedia.ng. My name is Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, alága àjọ tó ń rí sí ètò ìkànìyàn nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Nasir Kwara, ti kéde báyìí wípé gbogbo ètò ló ti tò láti ṣètò ìkànìyàn pẹ̀lú àwọn ilégbèé lọ́dún 2025 lẹ́yìn nǹkan bíi 20 ọdún sẹ́yìn tó ti ṣẹlẹ̀ kányìn. Eléyìí ló di mímọ̀ bẹ́ẹ̀ níbi àpérò kan tó wáyé nílùú Àbújá, èyí tí wọ́n fi sọrí ètò ìkànìyàn àti ìdàgbàsókè. Bákan náà ni ìwádìí àwọn oníròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ètò ìkànìyàn tọdún tó ń bọ̀ ni yóò jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ tí yóò wáyé lẹ́yìn ọdún 18, tó ń ti àwọn ìmọ̀ràn tájọ àgbáyé ṣàgbékalẹ̀ rẹ̀ pé káwọn orílẹ̀-èdè máa ṣètò ìkànìyàn wọn lẹ́yìn ọdún mẹ́wàá mẹ́wàá. Gbogbo ìgbìyànjú àjọ NPC yùn, àjọ tó ń ṣe kò kárí ètò ìkànìyàn nílẹ̀ wa, láti ṣètò ìkànìyàn lọ́dún tó kọjá lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ní kò so èso rere, pẹ̀lú ìjayà pé ìjọba tó bá wọlé lè yí ètò ọ̀hún dànù láì bìkítà. Ó ṣe é láfikún síwájú nínú àlàyé rẹ̀ wípé àìṣe ètò ìkànìyàn nílẹ̀ wa ló ti fa ọ̀pọ̀lọpọ̀ àkùdé lóríṣiríṣi, pàápàá lẹ́ka ètò ìlera, ètò ẹ̀kọ́ àti gbígbógun ti àwọn ìwà kò tọ́ lọ́lọ́kan òjọ̀kan. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin kékeré nílùú Àbújá ni wọ́n ti buwọ́ lu ìyànsípò ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ àwọn ọmọ ológun nílẹ̀ wa. Ìkéde bíbuwọ́lu ìyànsípò ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé ló wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò lóríṣiríṣi táwọn ọmọ ìgbìmọ̀ ilé asòfin tó ń ṣe kòkárí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ àwọn ọmọ ológun ṣe fún lánàá nílùú Àbújá. Bákan náà, nínú àbọ̀ àyẹ̀wò tí alága ìgbìmọ̀ ọ̀hún, Ọ̀nàrẹ́bù Babájìmí Benson, tẹ́pẹpẹ rẹ̀ níwájú ilé ló ti dá a lábàá kí ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé di bíbuwọ́lù tààrà gẹ́gẹ́ bí ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ẹ kú iṣẹ́ látàárọ̀ o. Ọlọ́run bá mi Èdùmàrè yóò kú dé ìgbìyànjú wa ládé. Àní ṣe iṣẹ́ ọ̀hún láṣẹ dànù. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá a ti ń lọlé. Ibrahim Adébáyọ̀ ló kọ́ mi. Ẹ lè máa gbọ́ wa bákan náà lórí ìtàkùn www.canvamedia.ng tàbí kẹ́ kúkú lọ download app Canva lórí App Store tàbí Google Play Store, kẹ́ ẹ sì fi sórí ẹ̀rọ Android yín lẹ́ẹ̀bá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. Kẹ́ ẹ gbádùn ọjọ́ yín síwájú àti síwájú sí i. Òde lábọ̀.